Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, arúgbó ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ́, agbé ọ̀gá Ọlọ́run, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, onímọ̀jẹ̀mú, bá wa sọ̀rọ̀. Ọlọ́run ọ̀run, jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa délé ògo, kí a di ẹni ìdáláre, kí gbogbo ògo jẹ́ tìrẹ ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò Ẹkú Ọjọ́ Ìsinmi. Láti ọ̀sẹ̀ tí ó kọjá náà láti bẹ̀rẹ̀ àkòrí lélẹ́yìí tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a pè ní Ta ni Jésù? Ta ni Jésù gan ni àkòrí gbòòrò tí a tún mẹ́nubà láti ọ̀sẹ̀ tí ó kọjá. Apá kìíní ni a lórí ọ̀fẹ́ láti wò níbẹ̀. Lónìí a máa tẹ̀síwájú ní abẹ́ àkòrí náà tí a sì máa ṣe tí a máa pè ní apá kejì, Ta ni Jésù apá kejì. A sì lórí ọ̀fẹ́ láti ṣàlàyé síwájú àti síwájú sí i pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ó sì jẹ́ olùgbàlà aráyé. Eléyìí ni ohun tí a lórí ọ̀fẹ́ láti máa ṣàlàyé fúnra wa láti ọ̀sẹ̀ tí ó kọjá, gẹ́gẹ́ bí a ti mú àkòrí tí a pè ní Ta ni Ọlọ́run wá, tí a sì fi bí odidi ọ̀sẹ̀ bíi 5 lẹ́yìn ìgbà tí a lò bí ọ̀sẹ̀ 5 ẹni a sọ wípé Ọlọ́run gan a lè ròyìn ẹ̀ tán, mélòó gan la fẹ́ sọ nípa rẹ̀, ni a fi dá a lé lápá abẹ́hùn pé kí a tún mú àkòrí tí a pè ní Jésù wá, bóyá eléyìí yóò lè tan ìmọ́lẹ̀ sí ohun tí à ń pè ní mẹ́ta lọ̀kan tí ọ̀pọ̀lọpọ̀ tí òye rẹ̀ kò yé wọn. Nínú ìpísílì tí Jòhánù kọ sí àwa ọmọ Ọlọ́run, orí 4 ẹsẹ̀ 14, níbẹ̀ náà ni a ti mú àkòrí gbòòrò tí à ń ṣiṣẹ́ àdìtú rẹ̀ lọ́wọ́ yìí. Wọ́n tún kà lẹ́ẹ̀kan sí ó wípé àwa ti rí i, a sì jẹ́rìí pé bàbá rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé. Àwa ti rí i, a sì jẹ́rìí pé bàbá rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà aráyé. Níbẹ̀ ni a ti mú àkòrí ọ̀hún wá ní abẹ́ ẹ̀ láti mú lábẹ́ ìsọ̀rí àkòrí gbòòrò tí a pè ní Ta ni Jésù. Níbẹ̀ ni a ti rí ìdáhùn àkọ́kọ́ pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run àti olùgbàlà aráyé. Àwa ń ṣàlàyé pé báwo ló ṣe rí bẹ́ẹ̀, kó má bàa dàbí ẹni wípé a kàn mú un lórí, kó má sì wá dàbí ẹni wípé ibi tí a kà jáde nínú ìwé mímọ́, nínú ìpísítìlù tí Jòhánù kọ sí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé, tí ó kọ sí gbogbo ènìyàn, kí a lè kẹ́kọ̀ọ́, kí a sì mọ ẹni tí Ọlọ́run ń ṣe, kí a mọ ẹni tí Jésù ń ṣe. Kó má bàa dàbí ẹni wípé báwo ni Jòhánù ṣe mọ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé àwọn ọmọlẹ́yìn Jésù ni, àwọn ikọ̀ àti ìríjú Jésù ni, àwọn tí Ọlọ́run yàn fún Jésù láti bá ṣe iṣẹ́ ìránṣẹ́. A sì ní ibi tí ó níbi tí wọ́n bá Jésù rìn dé, ó ní àwọn nǹkan kan tí wọ́n gbọ́ ní ẹnu rẹ̀ àti àwọn tí Jésù lórí ọ̀fẹ́ láti ṣàlàyé fún wọn. Nínú rẹ̀ náà ni wọ́n ti wá ń kọ́ àwa ìjọ Ọlọ́run náà ní ẹ̀kọ́ kí a lè mọ̀ nípa Jésù, kí a lè mọ̀ nípa Ọlọ́run. Ẹ̀rí tiwọn nínú rẹ̀ náà ni àwa náà ti di ẹlẹ́rìí lónìí, tí a sì di ajogún ìgbàlà, torí wípé ní tí Jésù wá ṣe láyé òun náà ni ìgbàlà fún gbogbo ènìyàn, salvation for all. Iye àwọn tí ó bá ti wá gbà á, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12, pàápàá jùlọ ẹsẹ̀ 12 nìtò wípé iye àwọn tí wọ́n bá wá gbà á gbọ́, iye àwọn tó bá gba orúkọ rẹ̀ gbọ́, òun ni á fún ní agbára láti di ọmọ Ọlọ́run. Àní àwọn náà tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́, iye àwọn tí ó bá gbà á gbọ́ ẹni á fún ní agbára láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́. Báwo ni a ṣe wá rí ẹ̀rí yìí nínú ìpísílì Jòhánù kìíní, ìpísílì kìíní ti Jòhánù orí 4 ẹsẹ̀ 14, tí ó ń fi yé wa wípé àwa ti rí, a sì jẹ́rìí pé bàbá rán ọmọ rẹ̀ láti wá jẹ́ olùgbàlà fún aráyé. And we have seen and do testify that the Father sent the Son to be the Saviour of the world. A rí kà pé ní àyín ni Jòhánù ti ń jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé Jésù yẹn o, ọmọ Ọlọ́run ni, olùgbàlà aráyé sì ni, pé Ọlọ́run bàbá rẹ̀, ẹni tí gbogbo ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, ẹni tí ó jẹ́ wípé òun ni apàṣẹ ọ̀run àti ayé, ẹni tí ó dá ọ̀run òun ayé, ẹni tí a kò lè ròyìn rẹ̀ tán, tí a mú ẹ̀kọ́ díẹ̀ wá nípa rẹ̀, tí mo wípé mélòó gan ni ọmọ ìtàn mélòó lọmọ fẹ́ sọ nípa bàbá rẹ̀.
Ìtàn mélòó lọmọ fẹ́ pa nípa bàbá rẹ̀? Kí la lè sọ nípa Ọlọ́run gan? Ìwọ̀nba díẹ̀ tó fẹ́ jẹ́ àmọ̀ náà ni à ń sọ fúnra wa tí a fi ń dára wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run yìí ló wá rán Jésù ọmọ rẹ̀. A sì ti rí kẹ́kọ̀ọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run níbi tí Ọlọ́run fúnra rẹ̀ ti pè Jésù ní ọmọ rẹ̀. Nígbà àkọ́kọ́ lódò Jọ́dánì nígbà ó ń ṣèrìbọmi, lẹ́lẹ́ẹ̀kejì nígbà tí Jésù wà lórí òkè tó ń gbàdúrà tó sì ṣojú Pétérù, tí Pétérù rí Èlíjà àti Mósè tí wọ́n fi ara hàn Jésù nígbà tí Jésù ní ìyípadà lórí òkè tí àwọn ilé ìbò a máa pè ní transfiguration. Níbẹ̀ ni Pétérù ti ní ó dára láti pàgọ́ mẹ́ta o, ọ̀kan fún Èlíjà, ọ̀kan fún Mósè, ọ̀kan fún Èlíjà àti pé ọ̀kan fún Jésù. Níbẹ̀ ni Jésù ti sọ wípé nítorí ní àyímọ́ tí ìṣàlàyé ẹ̀fẹ́ nikẹ́ni. Níbẹ̀ náà ni òun náà ti jáde lọ́jọ́ náà pé àlẹ́ yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ọlọ́run wá fi ẹ̀ tí a lè pè ní order, commandment, àṣẹ. Ọlọ́run wá fi àṣẹ tì í, Ọlọ́run wá pàṣẹ pé ẹ máa gbọ́ tirẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ dé ọ̀run, gbogbo ẹni tó bá fẹ́ déjọba ọ̀run, gbogbo ẹni bá fẹ́ délé sinmi, ẹ máa gbọ́ ti Jésù, ọmọ bíbí kan ṣoṣo tèmi nìyẹn. Nígbà tá a ti rí kà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó fi yé wa wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ náà ni ó ṣe fún wa ní ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, pé kẹ́nikẹ́ni tó bá gbàgbọ́ kóun ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Gbogbo wọ̀nyí ni ó ti jẹ́ àwọn ẹ̀rí tí ó gbé Jòhánù lẹ́sẹ̀ níbí, tí ó ń jẹ́ kí a mọ ẹ̀rí tí ó ń jẹ́ níbí, ẹ̀rí kàǹkà, ẹ̀rí ńlá. Àwa ti rí i, a sì jẹ́rìí. Eléyìí gangan ni wọ́n ń pè ní testimony, ẹ̀rí pé àmọ́ ẹni tí Jésù ń ṣe. Bàbá àti màmá tí ó lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́ lórí lábala ìrere náà lọ́wọ́ ẹ̀bẹ̀ tí ń wò mí, ǹjẹ́ ẹ̀yin mọ ẹni tí Jésù ń ṣe? Torí àkòrí yẹn sọ wípé ta ni Jésù? Bóyá a ti rẹ́ni tí ó kàn tiẹ̀ ti bi yín léèrè pé ta ni Jésù gan. Bóyá ẹ̀yin gan tilẹ̀ ń bira yín léèrè pé ta ni Jésù gan. Ojú tẹ bá fi wo Jésù, ọkàn tẹ bá fi gbà á, ní tẹ bá fẹ́ ó ṣe náà ni ó ṣe o. Torí náà, báwo ni Jésù ṣe jẹ́ sí yín? Ta ni Jésù gan? Bó o lẹ ṣe mọ Jésù sí? Torí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ojú ni àwọn ènìyàn fi wo Jésù. Bó tilẹ̀ jẹ́ wípé nítòótọ́ Jésù jẹ́ ohun púpọ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ẹni tí ń ṣe Ọlọ́run ṣe jẹ́ ohun púpọ̀ tí a kò lè ròyìn tán. Ọlọ́run jẹ́ ẹni púpọ̀, ó jẹ́ mélòó la fẹ́ sọ bí mo ti sọ ṣáájú. Bẹ́ẹ̀ náà ni Jésù jẹ́. You know, Jesus is many things. Orúkọ tẹ́ ẹ lè pe Jésù pọ̀, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run. Ẹ rí i pé oríkì Ọlọ́run pọ̀, ẹ ń ta lè sọ nípa Ọlọ́run pọ̀ gan, a lè ròyìn ẹ̀ tán. Bẹ́ẹ̀ náà ni Jésù. Jesus is many things. Jésù jẹ́ ọmọ Ọlọ́run. Jésù jẹ́ olùgbàlà aráyé. Jésù jẹ́ olùdáǹdè. Jésù jẹ́ olùràpadà. Ẹ bí àbá lórí ọ̀fẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀, á sọ̀rọ̀ lórí níta pé Jésù jẹ́ ètùtù kan ṣoṣo fún ẹ̀ṣẹ̀. Ó jẹ́ oúnjẹ ìyè. Òun gangan fúnra ara ẹ̀ sì tún ni wọ́n ń pè ní ìyè, eternal life. Ó jẹ́ oúnjẹ ìyè, living food, living bread. Ó jẹ́ ètùtù kan ṣoṣo fún ẹ̀ṣẹ̀, the only propitiation for sin, the only sacrifice, ètùtù kan ṣoṣo tí ó lè wẹ ẹ̀ṣẹ̀ mọ́. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ó ṣeé ṣe ká má tí ì lè sọ lónìí, á mẹ́nuba àkórí ọ̀hún. Àmọ́ a ṣì ń tẹ̀síwájú ní ohun tí a pè ní pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ó sì jẹ́ olùgbàlà aráyé. Eléyìí ni a sì ń ṣàlàyé rẹ̀ bọ̀, a sì ti mú àwọn ẹ̀rí wá ṣáájú. Àwọn ẹ̀rí míì tó tẹ̀lé òun ni wípé ṣé mọ̀ pé lọ́pọ̀ ọgbà náà àwọn èèyàn ojú tí wọ́n fi ń wo Jésù ó pọ̀. Àwọn ènìyàn máa béèrè, ta ni Jésù gan ṣe? Ta ni Jésù yìí? Who is this Jesus? Ta ni ń ṣe gan? Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Matthew orí 10, orí 10 ẹsẹ̀ 41, níbi tí Jésù ti sọ wípé ẹni bá gba wòlíì lórúkọ wòlíì yóò jèrè wòlíì lórúkọ wòlíì, ẹni bá gba olódodo lórúkọ olódodo òun pẹ̀lú yóò jèrè òdodo. I will read Matthew 10:41. Ó ní ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì, ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jẹ èrè olódodo. Mò ń bọ̀ ń bẹ̀ torí Jésù jẹ́ ohun púpọ̀ gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé rẹ̀ lẹ́ẹ̀kan. Jesus is many things. Àwọn kan wọ́n á ní wòlíì ni, àwọn kan wọ́n á ní òjíṣẹ́ ni. Ẹ rí i pé mo sọ lọ́sẹ̀ tó kọjá, mo ní Ohunkóhun èyíkéyìí tó bá lè wù ká pe Jésù, ó dà bẹ́ẹ̀. Ẹlòmíín wá tiẹ̀ ní arákùnrin wọn ni. Àwọn Júù, ọ̀pọ̀lọpọ̀ wọn náà gbàgbọ́ wípé arákùnrin wa ni, Jesus is my brother. Ojú táwọn fi rí nìyẹn. Ojú wo lẹ́yìn fi rí Jésù, bàbá, màmá? Bóyá ẹ ti ẹ̀ gbà Jésù gbọ́ àbẹ́ ẹ̀ gbà gbọ́, bóyá ẹ ti gbọ́ ìhìnrere nípa rẹ̀, bí wọ́n ti wàásù rẹ̀ létí yín, ẹ ti gbọ́ ròyìn Jésù àbẹ́ ẹ̀ tí ì gbọ́, bóyá ẹ̀yin jọ ìkan nínú ọmọlẹ́yìn Jésù àbẹ́ ẹ̀ kì í ṣọmọlẹ́yìn Jésù, bóyá ẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì àbẹ́ ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, a ní ń bi ọ́ ní béèrè yìí pé ta ni Jésù ń ṣe gan? Ǹjẹ́ ìwọ pẹ̀lú ti mọ ẹni tí Jésù ń ṣe? Bàbá, ǹjẹ́ ẹ ti mọ ẹni tí Jésù ń ṣe? Màmá, ǹjẹ́ ẹ̀yin náà ti mọ ẹni tí Jésù ń ṣe? Bùrọ̀dá, ẹ̀yin kàn ń lọ ṣọ́ọ̀ṣì ní, ǹjẹ́ ẹ ti mọ ẹni tí Jésù ń ṣe? Sìstá, ǹjẹ́ ẹ̀yin gan tilẹ̀ mọ ẹni tí Jésù ń ṣe? Ṣé kì í ṣe pé àwọn bàbá pásítọ̀ wa sọ wípé, bàbá pásítọ̀ wa sọ wípé nìkan lẹ wà? Ǹjẹ́ ẹ̀yin pẹ̀lú ń lórí ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ Bíbélì? Ǹjẹ́ ẹ tiẹ̀ ń gbé Bíbélì? Ǹjẹ́ ẹ ń kà á? Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ ẹni tí Jésù ń ṣe ní pàtó? Torí pé Jésù jẹ́ ohun púpọ̀. Jesus is many things. Jésù ó ó ó ó ó kò sí ní tẹ́ pé tí ò jẹ́. Àwọn kan ń fojú wòlíì pé, àwọn kan fojú ànábì wò, wọ́n ní ànábì ni, ó dáa bẹ́ẹ̀. Àwọn kan ní òjíṣẹ́ ni, ó dáa bẹ́ẹ̀. Àwọn kan ní ìránṣẹ́ lásán ni, ó dáa bẹ́ẹ̀. Ohun tẹ́ bá ohun tó lè wù kẹ́ ẹ pé iná kò sẹ́lẹ̀ yìí tẹ́ pé tí ò jẹ́, àmọ́ ìkan wà tó jẹ́ ojúlówó, ẹni tí Jésù ń ṣe gan-an. Hallelujah. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé ìhìnrere Matthew. Ẹ jẹ́ a lọ sínú ìwé ìhìnrere Matthew orí 21, Matthew 21, Matthew 21. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà máa béèrè pé ta ni Jésù ń ṣe gan ẹ nínú Bíbélì. A rí ibi ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ń béèrè pé ta ni Jésù gan, ta leléyìí gan, ta leléyìí gan. Ní ọjọ́ tí Jésù fi ẹ̀yẹ wọ Jerúsálẹ́mù, lọ́jọ́ tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ ẹ̀ka igi wẹ́wẹ́, lọ́jọ́ tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní já ìmọ̀ ọ̀pẹ, táwọn kan sì ń tẹ́ aṣọ wọn sí ẹ̀bá ojú ọ̀nà kí Jésù ó lè gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Ẹ̀yin náà ti rántí ẹ̀ tí a máa ń ṣe ìrántí rẹ̀ ní ìsinmi ọ̀pẹ. Lọ́jọ́ tí Jésù fi ẹ̀yẹ tẹ inú tìlù tẹ̀yẹ ni Jésù fi wọ Jerúsálẹ́mù, tí àwọn ọmọ kéékèèké gbogbo wọn ń kígbe òsánà sí ọba olùbùkún fún ẹni tí ń bọ̀ wá lórúkọ Olúwa, òsánà sí Ọlọ́run lókè ọ̀run. Lọ́jọ́ náà ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, torí wípé nígbà tí a dé, ẹ já lọ sí ẹsẹ̀ 10, ìwé ìrere Mátíù orí 21 ẹsẹ̀ 10. Ó ní nígbà tí ó dé Jerúsálẹ́mù, gbogbo ìlú mìtìtì wípé, ta nìyí? That was the question. Ìbéèrè tẹ́yìn náà ń béèrè yẹn, tọ́pọ̀lọpọ̀ ẹlẹ́sìn ń béèrè, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò mọ Jésù tí wọ́n sì fẹ́ mọ̀ tí wọ́n ń béèrè, tí ọkùnrin àti obìnrin ń béèrè, tí ọmọdé àti àgbàlagbà ń béèrè, òun ni wípé, who is Jesus? Hallelujah. Gbogbo ìwọ̀n yìí ló fẹ́ dàbí ẹni wípé ó fẹ́ kọ́ tó fẹ́ cause controversy ẹ̀, ló fi dàbí ẹni wípé ẹ rárá, ẹ̀sìn báyìí lèmi ó ṣe, wọn ò ní ṣe báyìí, ọ̀nà báyìí ni wọ́n ó gbà, torí wípé wọn ò mọ ẹni tí Jésù ń ṣe ní pàtó. Bí a bá rí ẹnìkan tó ṣe alábàápàdé Jésù, tó mọ Jésù lójúlówó, tó mọ ẹni tí Jésù ń ṣe àti iṣẹ́ tí Jésù ń wá ṣe láyé, kò ṣẹ̀ṣẹ̀ nílò pé wọ́n ń wí fún irú ẹni bẹ́ẹ̀ pé wá ṣẹ̀sìn kan àbí ṣẹ̀sìn míì. Yóò mọ̀ wípé Jésù ò torí ẹ̀sìn wáyé, Jésù wá nítorí ìgbàlà ènìyàn, torí ìgbàlà, bí a ti kà nínú ìwé Jòhánù, ìwé ìpísílì àkọ́kọ́ ti Jòhánù orí 4 ẹsẹ̀ 14, tó ní àwa sì ti rí, a sì jẹ́rìí wípé Bàbá rán ọmọ rẹ̀ wá sáyé láti jẹ́ olùgbàlà aráyé. Bàbá rán ọmọ rẹ̀ láti wá jẹ́ olùgbàlà aráyé. N tí Ọlọ́run rán Jésù wá ṣe nìyẹn. Every other thing tí Jésù ṣe, à ń lajú afọ́jú, à ń jí òkú dìde, à ń mú kí arọ kó dìde kó máa rìn, gbogbo àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, gbogbo eléyìí jẹ́ side attraction. Ó bí sọ wípé Jesus is many things. Bí ẹ sọ wípé akiriṣore, Jésù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àyànfẹ́, bí ẹ bá sọ wípé ẹni tó ń lajú afọ́jú, Jésù ni. Tẹ bá ń sọ wípé ẹni tí ó ń jí òkú dìde, Jésù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí ẹ bá wá sọ wípé ẹni olùtùnú, ẹni tí máa ń tu ènìyàn nínú bí ènìyàn bá wà nínú ìpòrúru ọkàn, tó wà nínú ìbànújẹ́, Ẹni tí máa ń fúnni ní ìtùnú, Jésù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Olùtùnú ni. Bí ẹ bá ń béèrè wípé ẹni tí máa ń fúnni lálàáfíà, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ọmọ aládé àlàáfíà, Jésù náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sóhun tẹ́ ẹ pé tí ò jẹ́, kò síṣẹ́ tẹ́ ẹ fẹ́ ó ṣe fún yín tó bá ti jẹ́ dáadáa tí Jésù ò ní í ṣe, tí ò ní attend sí. Ibi nìkan ni Jésù kì í bá wọn ṣe, ìkà nìkan ni Jésù kì í bá wọn ṣe, màdàrú ni Jésù ni kì í bá wọn ṣe. Tó bá ti jẹ́ pé kí nǹkan ó dáa, kí nǹkan ó tẹ̀ wájú, kí a rí ayọ̀, kára làáfíà, kárí ìbùkún, gbogbo wọ̀nyí ó pọ̀ lọ́wọ́ Jésù. Gbogbo wọ̀nyí lorúkọ tó ń jẹ́. Àmọ́ kí ni iṣẹ́ pàtàkì tí Ọlọ́run dìídì rán Jésù wá ṣe láyé? Kí ni Jésù gangan tìkára rẹ̀, kí ló stand for? Kí ló jẹ́ gan? What Jesus tí ó stand, I don't want to use the word stood because Jesus is and he will ever be. What Jesus stands for òun ni wípé fún ìgbàlà, fún ìgbàlà ìran ènìyàn, kí a má bàa ṣègbé, ṣùgbọ́n kí a lè ní ìyè àìnípẹ̀kun. Wọ́n wá ń béèrè níbí, the question that so many people ask. They've been asking this question for a very long time and they are still asking till today. People are still asking, people are still questioning, who is Jesus? Ta ni Jésù yìí gan? Kí ló ń ṣe gan? Mo wá sọ wípé bí ènìyàn bá ti wá ní ìbápàdé pẹ̀lú ẹ̀, if you have a true encounter with Jesus, there will be no need for anyone to you know to either preach for you or to tell you what to do or to tell you what religion you should join. No, you will surely know that Jesus do not stand for religion. Jesus stand for salvation. That's what he does, to save. Ntí Jésù ṣe, ojúlówó iṣẹ́ Jésù ni wípé láti gba ènìyàn là, kí èmi pẹ̀lú rẹ má bá a ṣègbé, kí èmi pẹ̀lú rẹ má bá a lọ ọ̀run àpáàdì, ká má bá a ní ìpín àti ipa níbi tí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, níbi tí wọ́n ó ti máa jáporó títí ayérayé àìnípẹ̀kun, ká má bá a bára wa nírú ipò bẹ́ẹ̀. For us to be saved, and Jesus wants you to be saved, is the reason why he came into this world to die for you, to die for me. Ó wá sáyé láti kú fún èmi pẹ̀lú rẹ̀. Now, wọ́n wá ń béèrè béèrè náà pé, who is this Jesus? Nígbà tí wọ́n gbọ́ òkìkí rẹ̀, ah, òkìkí Jésù mọ̀ kan o. Kò síbi tí wọn ò ti ń ròyìn Jésù lóńdó ní olónìí. Bí ẹ bá ń sọ̀rọ̀ nípa ògo, kò sí ohun mìíràn tẹ́ ń sọ̀rọ̀ nípa rẹ̀ ju Jésù náà lọ. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run bu ọlá fún, oh my God, bí a bá dé ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9, ó nítorí Ọlọ́run sì gbéga gidigidi, Ọlọ́run fẹ́, Ọlọ́run họ́nà ẹ̀, ó sì fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé lórúkọ Jésù kí gbogbo eékún kí wọ́n máa wólẹ̀, kí gbogbo ahọ́n kí wọ́n máa jẹ́wọ́ orúkọ rẹ̀ wípé òun lolúwa àtolùgbàlà. Àtàwọn ẹ̀mí tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀ ní, àtàwọn ẹ̀mí tó ń bẹ lọ́run ní, tó ń bẹ lókè, tó ń bẹ lófurufú, ẹ̀mí èyíkéyìí, èyí tó lórúkọ àtèyí tí ò lórúkọ. Torí náà, ó jẹ́ ẹni tí Ọlọ́run họ́nà, ó jẹ́ ẹni tí Ọlọ́run gbéga, ó jẹ́ ẹni tí Ọlọ́run pọ́nlé. Àyànfẹ́, òkìkí yẹn wà fún, ògo yẹn wà fún Jésù. Wọ́n gbọ́ ròyìn ẹ̀, wọ́n gbọ́ òkìkí ẹ̀, òkìkí ẹ̀ kàn nígbà tó wọ Jerúsálẹ́mù. Wọ́n wò pé kò tí ì sírú ẹ̀dá ọba gan, kò tí ì sírú ọba tó, kò tí ì sẹ́nìkan tó rin irú ìrìn bẹ́ẹ̀ rí tó lè gún. Ta nìyí gan? Who is this person? Who is this man? Bí ẹ bá rántí nígbà kan, nígbà tí Jésù ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, tó bẹ̀rẹ̀ ṣẹ́, wọ́n ń wò ó nígbà tí tó ń questions àwọn doctors, àwọn tó jẹ́ wípé àwọn doctors of law, àwọn tí ó jẹ́ wípé àwọn náà máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ àti òfin Ọlọ́run nínú tẹ́ḿpìlì. Nígbà tí wọ́n rí bí Jésù ti ń kọ́ wọn, tí Jésù ń fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn, tá a máa béèrè béèrè lọ́wọ́ wọn, wọ́n wò títí títí pé ọmọ Jósẹ́fù kọ́ yìí? Ojú táwọn kan fi wò ó nìyẹn. So when they look at him, wọ́n wò títí, wọ́n pé kí lẹ́ ní í ṣe ọ̀ṣẹ́ yẹn ò wá, kò yé wọn, wọn ò mọ tí wọ́n lè sọ nípa ẹ̀. Wọ́n wá come to conclusion pé a mọ bàbá ẹ̀, a sì mọ ìyá ẹ̀, a kúkú mọ̀ pé gbẹ́nàgbẹ́nà ń bàbá rẹ̀, a kú mọ̀ pé ìyá rẹ̀ ni Maria, a kúkú ìbí àwọn ẹ̀gbọ́n rẹ̀ àmì àwọn àbúrò rẹ̀, àwọn aráalé rẹ̀ kọ́ ìyá mọ̀ wọ́n, a jọ ń gbàdúgbò ni, a jọ ń gbélé ni. Ṣùgbọ́n gbogbo tí Jésù ń ṣe yẹn, ó ń jọ wọ́n lójú, àmọ́ wọn ò fẹ́ gbà pé Olúwa àtolùgbàlà, wọn ò tiẹ̀ fẹ́ gbà pé ẹni tọ́lọ́run rán sí wọn láti gbà wọ́n là ni.
Wọ́n ń fojú wò wípé àá, ojú wa kọ́ ni wọ́n bí ni, a mọ̀ ìyá rẹ̀ dáadáa, wọ́n tiẹ̀ lè pàtàn ìyá rẹ̀, wọ́n mọ lébi tí ìyá rẹ̀ ti wá. Ìyẹn ò wá jẹ́ kí wọ́n lè rí na rí ọ̀kan láti rí ìgbàlà nínú ayé Jésù. Kò jẹ́ kí wọ́n lè tap tí à ń pè ní salvation nínú ayé ẹ̀. Wọ́n wá conclude, wọ́n ní ọmọ Joseph kọ́ yìí, àmọ́ ohun tó ń ṣe yìí ó ju ohun tí bàbá rẹ̀ nínú ayé Joseph. Kìí sì ṣe bàbá rẹ̀, Ọlọ́run ní bàbá rẹ̀. Àyànfẹ́, pé ọmọ Joseph kọ́ yìí ni, ilé Joseph kọ́ àti bí ọkùnrin yìí ni, ìran Dáfídì kọ́ àti bí ni, ṣebí ìkan nínú àwọn Júù ṣáà ni, ṣebí ará Hébérù bíi tiwa yìí náà ni. So wọ́n mọ̀ pé ibẹ̀ yẹn ló ti wá, ṣùgbọ́n wọ́n rí àwọn tí Ọlọ́run ń lò fún ní tí ó kọjá òye ènìyàn tán lè explain. Ṣùgbọ́n torí pé wọ́n ti mọ ìran ibi tó ti jáde wá, wọ́n mọ ilé ibi àti bí òní Jésù ṣe sọ wípé wòlíì kèé mà níyì nílùú ìlú agbébí. Èrèdí nìyẹn tí Jésù ní gbogbo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Jésù ṣe káàkiri ìlú rẹ̀ ní ò ti fi bẹ́ẹ̀ rí iṣẹ́ púpọ̀ ṣe torí àìgbàgbọ́ wọn. Wọn ò gbàgbọ́, mẹbí kan nú àwọn arákùnrin wa ni, ọmọ Joseph akọ yìí. Nígbà tí Jésù tó wá dé Jerusalem, bí òkìkí ẹ̀ wá kàn, ẹ̀ wá gbọ́, wọ́n wá béèrè pé gbogbo wọn ní nígbà tí ó dé Jerusalem, mo ti wà nínú ìwé ìrere Mátí orí 21 ẹsẹ̀ 10 nù o. Nígbà tí ó dé Jerusalem, gbogbo ìlú mìtìtì wípé, ta ni yìí? Nígbà wá dẹ́sẹ̀ 11, ìjọ ènìyàn sì wípé, èyí ni Jésù wòlíì láti Násárẹ́tì ti Gálílì. Ẹ tún wojú tó fi wò ní àyín. Wòlíì ni, ẹ̀yin ò mọ̀ ni? Is the famous prophet tí gbogbo ènìyàn tó wá láti Nazareth ti Galilee, is the prophet from Nazareth. Conclusion wọn nìyẹn, wòlíì ni. Oh my God! A ní ń béèrè lọ́wọ́ rẹ pé ta ni Jésù? Òun ló gbé wa lọ sínú ìwé ìrere Mọ́tí orí 10 ẹsẹ̀ 41 ẹ̀kan tí mo kà sétí ìgbọ́yún, mo tún padà lọ bẹ̀ báyìí. Ó ní ẹni tí ó bá gba wòlíì ní orúkọ wòlíì yóò jẹ èrè wòlíì, ẹni tí ó bá sì gba olódodo ní orúkọ olódodo yóò jèrè olódodo. Jésù ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn méjì ń bí. Two subjects were discussed here. Two subjects: one, prophet; number two, the righteous. So one is greater than the other. Ìkan ju èkejì lọ. Olódodo sáà ju wòlíì lọ. Ojú tí wọ́n fi wo Jésù ni wípé wòlíì. Èrèdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ń wọ́ tẹ̀lé lẹ́yìn. Wọ́n wá iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí wòlíì á máa ṣe. Wọn ò sàátọ̀ olódodo wá lẹ́ni tí ó lè sọ wọ́n di olódodo, tí kí wọ́n lè jèrè òdodo, gẹ́gẹ́ bí a ti kọ́ wípé Ọlọ́run sì Abrahamu sì gba Ọlọ́run gbọ́, a sì kà á sí òdodo fún un. Kì í ṣe iṣẹ́ tí Abrahamu ṣe bí kò ṣe ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run pé Ọlọ́run òdodo yìí ó lè sọ mí dòdodo. Ìgbàgbọ́ rẹ̀. And Abraham believed God and it was accounted for him righteousness. It was accounted for him for righteousness. Kì í ṣe pé iṣẹ́ tó ṣe, kì í ṣe ẹbọ tó rú, ṣùgbọ́n ìgbàgbọ́ nínú òdodo. I can be righteous in God. Ìgbàgbọ́ nínú Kristi, ẹni tí ó jẹ́ òdodo ètùtù wa, ètùtù fún òdodo wa, tó jẹ́ ètùtù aláì àmì àgùntàn aláìlábàwọ́n, ọ̀dọ́ àgùntàn èyí tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Bí ó bá di ọ̀sẹ̀ tó ń bá ṣàlàyé dáadáa nípa tí a pè ní ètùtù. Jésù jẹ́ ètùtù kan ṣoṣo fún ẹlẹ́ṣẹ̀. Òun ni oúnjẹ ìyè, òun sì ní ìyè ayérayé. He is the only propitiation for sin. He is the living bread and he is the eternal life. We will discuss that next week by his grace. Wọ́n wá conclude níbí, wọ́n ní wòlíì ni. Ṣé ojú wòlíì lẹ́yìn sì fi ń wò ó? Ó dáa bẹ́ẹ̀. Bẹ́yìn bá ń fojú wòlíì wo Jésù, èrè wòlíì lẹ́ ó máa jẹ o. Iṣẹ́ wòlíì ni Jésù ó kàn máa ṣe láyé yín. Wòlíì ò sì lágbára láti gba ènìyàn là. So if you belong to any religion, bí o bá wà nínú ẹ̀sìn kan tàbí òmí, ohunkóhun tó léwu kó pé, tàbí ẹ̀kọ́ kan tí wọ́n á sọ fún ọ wípé wòlíì ni, ìránṣẹ́ ni, ànábì ni, kò ní lè ṣe jù bẹ́ẹ̀ lọ láyé rẹ o. Bó bá forúkọ ẹ̀ gbàdúrà, mo fẹ́ kọ́lé, yóò kọ́ fún ọ o. Bó forúkọ rẹ̀ gbàdúrà, bó bá ń ṣàìsàn tó ní kó wù ọ́ sàn, yóò wù ọ́ sàn o. Torí iṣẹ́ tí àwọn wòlíì máa ń ṣe nìyẹn. Wòlíì ò lè gba ẹ̀mí ara rẹ̀ là dèpò pé yóò gbẹ̀mí ẹlòmíì là.
Olódodo tí Jésù ń ṣe nìkan ló lè gbà ọ́ là. Ọmọ Ọlọ́run tí Jésù ń ṣe nìkan ló lè gbà ọ́ là. Olùgbàlà aráyé tí Jésù ń ṣe, òun nìkan ló lè gbà ọ́ là. Àwọn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ tó lè gbà ọ́ là nìyẹn: iṣẹ́ ìránṣẹ́ òdodo rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ jíjẹ́ ọmọ Ọlọ́run rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ jíjẹ́ olùgbàlà rẹ̀ ló lè sọ ọ́ di ọmọ ìjọba ọ̀run. Òun nìkan ló lè má jẹ́ kó o lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, ayé ń bí leléyìí ń mọ. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi dáadáa báyìí, àyànfẹ́. Torí náà, bí a bá rí ẹ̀kọ́ kan, ẹ̀sìn kan, ohunkóhun kan, ìwé kan tó kà, ẹ̀yẹ ìpéjọpọ̀ kan tó ń fi Jésù hàn ọ́ gẹ́gẹ́ bí wòlíì, èmi ò ní ò dáa o, ṣùgbọ́n tí mò ń sọ ni wípé there is a limit to what you can achieve or get from Jesus if you are seeing him as a prophet. Èyí tí wòlíì máa lè ṣe fún ọ nìkan náà ló ṣe, torí lórúkọ wòlíì ló gbà á, ó gbà á gẹ́gẹ́ bí wòlíì rẹ ni. Meanwhile, òun lọ lórí àlùfáà wa, ẹni tí ó wọnú tẹ́ḿpìlì tó ń wọ̀ lọ, kìí ṣe léyìí tí wọ́n fi ọwọ́ kọ́, ẹni tó jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run Elédùmarè látìgbà náà, ẹni tí ó ń wojú Ọlọ́run nítorí àwa àyànfẹ́. Àyànfẹ́, Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ó jẹ́ olùgbàlà aráyé. Eléyìí ni ẹ̀rí tí Jòhánù tí ó ń fi hàn fún wa, tí àwa pẹ̀lú sì ń jẹ́rìí rẹ̀ fún gbogbo ènìyàn. Eléyìí náà ni ó wá mú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń béèrè pé ta ni Jésù ń ṣe. Bí a bá lọ sínú ìwé ìrere Lúùkù orí 2 ẹsẹ̀ 16, níbi tí Jésù ti wo àwọn tó wo ọmọ opó kan, tó jí ọmọ opó kan dìde. That's Luke chapter 7 verse 16, the book of Luke chapter 7 verse 16. Nígbà tí Jésù tí ó jí ọmọ opó kan dìde, ẹni tó ti kú, ẹ wo ojú tó ti fi wo Jésù níbẹ̀ o. Òun mo ṣe sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ojú tí wọ́n fi ń wo Jésù náà ṣe ń ya program kan kiri, náà ya òmíràn kiri, náà ń tojú bọ ìjọ oríṣiríṣi káàkiri, ni wọ́n máa ń sack from one place to another, torí wípé èrè wòlíì ni wọ́n ń retí. Gẹ́gẹ́ bí Jésù ṣe sọ wípé ẹni bá gba wòlíì lórúkọ wòlíì, òun yóò jèrè wòlíì lórúkọ wòlíì, àmọ́ ẹni bá wá gba olódodo lórúkọ olódodo, òun pẹ̀lú yóò jèrè olódodo. Èrè òdodo ju èrè wòlíì lọ. Ní ìsinyìí, ẹ wo ojú tó fi wo Jésù mẹ́. Mo bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ jẹ́ n ka verse 16 ẹ̀ torí àkókò wa tí ó ń lọ. Nígbà tí Jésù jí ọmọ opó kan dìde níbẹ̀, ó ní ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run wá sì bẹ àwọn ènìyàn rẹ̀ wò. I will read again. Ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run sì wá bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Oh my God! Èyí tí ó tẹ̀lé nìkan òun ni wọ́n fi súnmọ́ Ọlọ́run díẹ̀, lòye yẹn fi yé wọn díẹ̀. Àmọ́ tí wọ́n kọ́kọ́ sọ nípa Jésù ni wípé, oh my God, pé and there came a fear on all, and they glorified God, saying that a great prophet is risen among us, and that God had visited his people. That God has visited his people, òun nìkan ni wọ́n fi súnmọ́ èròǹgbà Ọlọ́run díẹ̀. Ọlọ́run ló wá bẹ aráyé wò. Ọlọ́run ló fi Jésù ránṣẹ́ sí ayé. Àwòrán Ọlọ́run ni ó jẹ́, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín ní ìjẹ́jọ́ tí ó kọjá pé kò sẹ́ni tí ó rí Ọlọ́run rí. Bí ẹ bá ka ìwé ìpísílẹ̀ Jòhánù kìíní yẹn, orí 4, ẹsẹ̀ 14 tí akẹta bá kà á láti bí ẹsẹ̀ 12 tàbí ẹsẹ̀ 11, ẹ rí ó ń ṣàlàyé rẹ̀ bọ̀ síwájú pé ẹnìkan kò sẹ́nìkan tó rí Ọlọ́run rí ẹ, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ìfẹ́ ẹ. Ìfẹ́ yẹn gangan nínú rẹ̀ là ń gbé. Jésù yẹn ni ìfẹ́, òun náà ni ẹni tí Ọlọ́run fi hàn fún wa. Ẹ rí i pé ńgbà tán pa Jésù lórí igi àgbélébù tán, tiẹ̀ ti kàn mọ́ igi àgbélébù tán, ẹ kàkà kí ó fi ayé rẹ̀ ṣe ló tún bẹ̀rẹ̀ sí ní súre fún wọn: "Bàbá, dáríjì wọn nítorí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe." Ẹ ṣe ni Ọlọ́run tí ẹni Jésù Olúwa, ẹni tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, kò sírú ìfẹ́ tó tún jù báwọn lọ. Ẹni tó fẹ̀mí ara rẹ̀ lélẹ̀, tó sọ wípé mo fẹ́ kú torí àwọn wọ̀nyí, mo fẹ́ kí wọ́n lè bọ́ ni, mo fẹ́ bá wọn san gbèsè wọn, tí wọ́n tún fi ń ṣẹlẹ́yà, tó ń fi ṣe yẹ̀yẹ́, tó jẹ́ wípé àwọn tí ó ń ṣàánú ẹ̀, àwọn tí ó fẹ́ràn, àwọn náà tún sọra wọn di oníkúpani, àwọn náà tún fi ń ṣe yẹ̀yẹ́. Síbẹ̀ Jésù ò bínú, ṣe ni Jésù tún ń súre fún wọn. Jésù ń wí fún wọn wípé ó ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run pé bàbá, dáríjì wọn torí àwọn eléyìí ò mọ tí wọ́n ṣe. Kò sírú ìfẹ́ tó tún jù bẹ́ẹ̀ lọ. Àyànfẹ́, wọ́n wá sọ wípé Wòlíì ńlá kan ló dìde yìí. Ojú tí wọ́n fi wo Jésù nìyẹn. Ẹ já lọ sínú ìwé ìrere Matthew bákan náà, ìwé ìrere Matthew, ká wo ìjẹ́rìí Pétérù ní ìwé ìrere Matthew orí 16, Matthew 16, I will read verse 13. Ó ní nígbà tí Jésù dé ìgbèríko Késárì Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Now, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtìgbà, láti ìgbà tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nínú ayé ni wọ́n ti ń question ẹ̀ náà, ti ń query authority ẹ̀. Àwọn kan ti ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé àṣẹ wo ló fi ń ṣe eléyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dẹ̀ ti ní wrong perception nípa Jésù, perspective tí wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ṣàfojú wòlíì wò, ẹlòmíín fojú ọmọ ẹ pé bí ọmọ Joseph ni wọ́n fi wò. Àwọn kan ní ṣe bí ìran Dáfídì ni, àwọn kan ní ṣe bí ọmọ Maria ni, àwọn kan ní wòlíì ti Násárẹ́tì ni. Oríṣiríṣi orúkọ náà ti fún Jésù. Àwọn kan fojú wo pé oníṣẹ́ àmì àti oníṣẹ́ ìyanu. Gbogbo ohun yìí tán sọ yìí, òun náà ló correct ẹ, gbogbo ẹ̀ ló dá, àmọ́ kèétí ìṣojúlówó orúkọ Jésù, kèétí ṣe ojúlówó iṣẹ́ tí Jésù wá ṣe ẹ́. Ní tí Jésù jẹ́ ní pàtó, òun là ń béèrè pé ta ni Jésù gan ẹ́. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá query, tán ti question, tán ti béèrè, they want to know more about Jesus. They want to know whom Jesus is. They say, "Who is this man? Who is it?" Some will say prophet. Some will say, "Oh, he's Joseph's son." Some will say, "Okay, he's Mary's son." Some will say, "Okay, he's from the lineage of David." And some will say, "No, he's from Nazareth." Some will say he's a prophet. Well, so other people will say he's a big prophet, a great prophet, a man of God. So many answers, many questions with many answers, but yet they have not gotten the real answer. Jésù wá béèrè fúnra rẹ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń béèrè pé ta ni Jésù gan, ta ni Jésù ń ṣe. Jésù gangan fúnra rẹ̀ wá béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé ta ni àwọn èèyàn tiẹ̀ fi mí pè? Nígbà tó wá, ẹ̀yin gan, kí lẹ̀yin gan fi mí pè? Òun mo ṣe ń béèrè lọ́wọ́ yín, bàbá àti màmá, pé ta ni Jésù? Have you know Jesus? Ṣé ẹ ti mọ Jésù ṣá? Kò ní í ṣe pẹ̀lú iye ọdún tẹ́ ti lò ní church, ẹ tiẹ̀ ti lè joyè. Bàbá yẹn wò mí pé ṣé òun odidi alàgbà, pé òun mọ̀ ti wà nínú ìsìn, pé ìjọ tóun ti darapọ̀ mọ́ lọ́gbọ̀n ọdún kò mọ̀ nítumọ̀. Bàbá, màmá, èèyàn tiẹ̀ ti lè gbaṣẹ́ Olúwa gan lọ́dún 15 kó má tí ì mẹni tí Jésù ṣe o. Ǹjẹ́ ẹ ti mọ ẹni tí Jésù ń ṣe? Ǹjẹ́ ẹ ti ní ìbápàdé pẹ̀lú rẹ̀? Ọ̀rọ̀ tòní yóò gbọ́dọ̀ lọ lásán, ẹ gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ṣe. Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ó sì jẹ́ olùgbàlà aráyé. Ẹ̀rí leléyìí tí àwa ń jẹ́, tí Bíbélì jẹ́rìí nípa rẹ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. Ẹ̀rí tá bá ti tún rí ẹ̀rí míì tó tako èyí, á jẹ́ wípé kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Pé àwa ti rí o, a sì jẹ́rìí wípé bàbá rán ọmọ rẹ̀, which is Jesus Christ, láti jẹ́ olùgbàlà aráyé. Jésù wá bi wọ́n, ó wá bi wọ́n pé nígbà tí Jésù sì dé ìgbèríko Késàrí Philippi, that's verse 13. Ó ní ó bi àwọn ọmọ, mo ti wà nínú ìwé rere Matthew, Matthew 16 báyìí, verse 13. Nígbà tí Jésù dé ìgbèríko Késàrí Philippi, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Ẹsẹ̀ 14, wọ́n wí fún un, wọ́n sì wí fún pé òmíràn ní Jòhánù Baptisi, òmíràn wípé Èlíjà, àwọn ẹlòmíràn ní Jerimaya tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Nígbà tí a wá dé ẹsẹ̀ 15, ó bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n ta ni ẹ̀yin fi mí pè? Now, ayé àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ wọn tí hàn tí ẹ̀ tẹ̀lé Jésù tán àmọ́ Jésù rí, wọ́n ní wrong perception about Jesus. They don't know whom Jesus is. Some say is Jeremiah, àwọn kan ní wòlíì Àìsáyà ni, àwọn kan ní òjíṣẹ́ ni, àwọn kan ní ànábì ni, àwọn kan ní ìkan nínú àwọn ní akẹ́ àfún lórúkọ kan. Jésù wá kọjú sí ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Jésù, ẹ̀yin tẹ́ ti gba Jésù lólúwa àtolùgbàlà, ẹ̀yin tẹ́ sọ wípé ẹgbàá ti kú tìyè. Jésù ń bi yín báyìí pé ta lẹ fi mí pé? Ta lẹ fòun gan pè? Ta lẹ fi Jésù pè? Ó ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn bẹ́ẹ̀, ta lẹ̀yin fi mí pè? Ẹ wá wo èsì tí wọ́n fi dá wọn lóhùn. Símíọ́nì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ń ṣe. Símíọ́nì Pétérù dáhùn wípé Kristi, Jesus is the Christ. That's why we call him the Christ, the anointed one, ẹni tí a fi òróró yàn. Ó ní ó sì wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ṣe. Jésù sì dáhùn, ó wí fún pé alábùkún fún ni ìwọ, Símíọ́nì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Jésù jẹ́ ọmọ Ọlọ́run alààyè. Nígbà náà ni Jésù wá fi ìdáhùn sí. Àwọn kan ní wòlíì, Àwọn kan ní òjíṣẹ́, àwọn kan ní ọmọ Maria, àwọn kan ní ọmọ Jósẹ́fù, àwọn kan ní ìran Dáfídì ni, àwọn kan ní báyìí ni, àwọn ní ṣe báyìí ni, báyìí ni. Jésù wá sọ, ta lẹ̀yin fi mí pè? Pétérù wá dáhùn pé Kristi, Kristi, ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ń ṣe. Jésù wá sọ fún wípé ẹran ara kọ́ ló túmọ̀ èyí fún ọ, ẹran ara kọ́ ló fi hàn ọ́, bí kò ṣe ẹ̀mí Ọlọ́run, bí kò ṣe Ọlọ́run tìkára rẹ̀ tí ń bẹ ní ọ̀run ni ó sáà fi eléyìí hàn. Kì í ṣe ẹran ara, kì í ṣe ẹran àti ẹ̀jẹ̀ ni ó fi eléyìí hàn. Ta ni Jésù? Jésù ni ọmọ Ọlọ́run. Jésù ni olùgbàlà aráyé. Ó wá sọ nǹkan kan níbi tí wọ́n ti parí ọ̀rọ̀ yìí lónìí torí ọjọ́ ti lọ. Àyànfẹ́, nígbà tí a wá dé ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 21, ó ní èmi sì wí fún ọ pẹ̀lú pé ìwọ ni Pétérù, orí àpáta yìí ni èmi ó sì kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò lè borí rẹ̀. Ohun àkọ́kọ́ rèé o, tí o bá ti lè jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, èrè méjì tó wà fún ọ, mo fẹ́ parí ọ̀rọ̀ yìí. Bí o bá ti lè mọ ẹni tí Jésù ń ṣe lójúlówó, tó mọ̀ ẹni tí Jésù sì ń ṣe lójúlówó ni pé òun ni ọmọ Ọlọ́run àti olùgbàlà aráyé, òun ni Kristi tí a rán, òun ni ẹni tí a rán, òun lẹni tí a yàn láti gba aráyé là. Nobody, no one else. Kò sí ẹnìkan tí a bí nínú obìnrin tí a tún yàn mọ́, kò sí wòlíì kan mọ́, kò sí ìránṣẹ́ kan mọ́, kò sí ìríjú kan mọ́, rárá rárá, kò tún sẹ́ni míì tá a tún fi ṣẹ́ rán. Gbogbo iṣẹ́ tá a lè fi rán ẹni míì tó kù, iṣẹ́ wòlíì ni wọ́n ń ṣe. Iṣẹ́ wòlíì sì yàtọ̀ sí iṣẹ́ olùgbàlà. Olùgbàlà ni Jésù. Àwọn wòlíì lè mọ ṣiṣẹ́ wọn, wòlíì ò lè gbẹ́nikẹ́ni là, wòlíì ò tiẹ̀ rọrùn, kò mọ bí ọ̀run ti rí, wòlíì ò lè sọ nǹkan kan nípa ìgbàlà, wòlíì gan ò lè gbára ẹ̀ là, òun gan ń bẹ lọ́hùn bóun ó ṣe ní ìgbàlà. Dèpò pé yóò wá sọ fún ẹ pé ìwọ lọmọ ìgbàlà àbí ìwọ kọ́ òun ọmọ ìgbàlà. Ẹni tó lè sọ pé ọmọ ìgbàlà ní òun náà ni Jésù. Ẹni tó lè dárí ẹ̀ṣẹ̀ jì ni pé adarí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, òun ni olùgbàlà tí ń ṣe Jésù. Kò sí nǹkan kan míì tó lè ṣe. Ó pọ̀ ju iṣẹ́ ìránṣẹ́ lọ, pọ̀ ju iṣẹ́ ànábì lọ. Iṣẹ́ Jésù ni, iṣẹ́ olùgbàlà ni. So má fojú ànábì wò mọ́, má fojú ìránṣẹ́ wò mọ́, má fojú òjíṣẹ́ wò mọ́, fi ojú ọmọ Ọlọ́run wò ó. Torí nípasẹ̀ wífojú ọmọ Ọlọ́run wò ó yẹn nìkan ni ìwọ náà lè gbà di ọmọ Ọlọ́run. Èrè méjì tó wá wà ń bẹ̀, ẹ máa gbọ́ àkọ́kọ́ o. Ó ní ìwọ ni Pétérù, ìwọ Kìrìsìtẹ́nì, ìwọ tí o bá ti wá jẹ́wọ́ Ọlọ́run lólùgbàlà rẹ ń, tó ti jẹ́wọ́ Jésù yẹn, tó ti sọ wípé ọmọ Ọlọ́run ni, tí o fi ayé rẹ fún ni, ó wá ní ẹnu ọ̀nà ọ̀run àpáàdì kò ní lè borí ẹ. That is, you will now overcome hellfire. Ìwọ ti wá di ọmọ ìjọba Ọlọ́run nìyẹn. Èrè àkọ́kọ́ nìyẹn. Òun ni ó ń sọ nínú ìwé Matthew orí 10 ẹsẹ̀ 41 pé ẹni bá gba olódodo lórúkọ olódodo yóò jèrè òdodo, yóò jèrè olódodo yẹn. Èrè olódodo yẹn méjì. Àkọ́kọ́ òun ni wípé ọ̀run àpáàdì kì í ṣèpín rẹ mọ́. Tó bá ti lè mọ ẹni tí Jésù ṣe lójúlówó, tó ní ẹ̀kántà pẹ̀lú ẹ̀, tí ó gbà ọ́ là, ó bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Ẹlẹ́ẹ̀kejì, ó ní èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Verse 19 nìyẹn. Ó ní ohunkóhun tí ìwọ bá dè ní ayé, a ó sì dè ní ọ̀run. Ohunkóhun tí ìwọ bá tú ní ayé, a ó sì tú ní ọ̀run. Now you will not be given a master key. You will now begin to work like God yourself, because àṣẹ tí Ọlọ́run pa yẹn, dominion tí Ọlọ́run yọ̀ǹda fún wa láti Genesis yẹn, pé that we should take dominion over what all he created, that dominion will now be restored back to you. You now take dominion over all. That master key will be given to you. Ìwọ náà wá di ẹni tí ó máa pàṣẹ. Àṣẹ tí Ọlọ́run yọ̀ǹda fún ọ yẹn gángan. Èrè méjì nìyẹn. Àwọn tí ó bá gba Jésù lólúwa àtolùgbàlà nìkan ni. Àwọn tí a bá wo ẹ̀ṣẹ̀ wọn mọ́, tí ẹ̀jẹ̀ Jésù bọ́ aṣọ èérí àti ẹ̀ṣẹ̀ kúrò lọ́rùn wọn. Àwọn tí wọ́n ní ìbápàdé Jésù, tí wọ́n mọ̀ wípé ọmọ Ọlọ́run àti olùgbàlà aráyé ni, tí wọ́n mọ̀ pé òun ni Kristi náà, ẹni tí a rán. Àláfíà ní fọkàn rẹ àyànfẹ́. Àláfíà Jésù Kristi kó máa bá ọ gbé. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ẹ̀dá. Àwọn tí wọ́n ṣàkó lọ, àwọn tí wọ́n ti ṣubú, kọ lórí kò sì tún kọ. Kristi gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ náà yé wọn pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀.
Wá yóò fún ọ ní sinmi, gbàgbọ́ ọ̀rọ̀ rẹ̀ dájú, yóò gbà ẹ́ ní burú jù. Kristi gbà wọ́n ẹlẹ́ṣẹ̀, kọ́ lórin kò sì tún kọ́. Kristi gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ náyé wọn pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Tẹ́rí ẹ̀ bá kó bá Ọlọ́run sọ̀rọ̀, kó gbọ́kàn rẹ là, gbé ọwọ́ rẹ sókàn àyà rẹ, sọ wípé Jésù, mo jẹ́wọ́ rẹ lólúwa tólùgbàlà mi o. Mo mọ̀ wípé ìwọ ni ọmọ Ọlọ́run. Lónìí mo mọ̀ pé ọmọ Ọlọ́run ni ọ́. Mo sì mọ̀ pé o jẹ́ olùgbàlà aráyé. Mo gbàgbọ́ pé ìwọ ni Kristi náà. Ìwọ nìkan ni ó sì lè fún mi ní ìyè àìnípẹ̀kun. Ìwọ nìkan ló lè mú mi dé ìjọba ọ̀run. Mo ti kẹ́kọ̀ọ́, mo ti gbọ́ nípa rẹ wípé ìwọ lágbára láti dáríjì ni. Mo ti kẹ́kọ̀ọ́, mo ti gbọ́ nínú orin wípé ìwọ a máa gba àwọn ẹlẹ́ṣẹ̀. Sọ pé Jésù Olúwa, gbà mí nínú ẹ̀ṣẹ̀ mi, gbà mí nínú àwọn ìwà wèrè mi. Mo kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀ lónìí. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kó sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀. Kọ orúkọ mi sínú ìwé ìyè, kí o sì sọ mí di ọmọ ìjọba ọ̀run. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Yorùbá aládùn ẹ̀yẹn gbà, àyànfẹ́, mo kí ẹ kú oríire o. Àlàáfíà Ọlọ́run kò ní kó mọ bá ọ gbé o. À ń ṣiṣẹ́ ìgbàlà rẹ lọ́wọ́lọ́wọ́. Má gbàgbé ìwé Ìpísílì kìíní orí 4 ẹsẹ̀ 14 tó wípé àwa ti rí, a sì jẹ́rìí pé bàbá rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé. Àlàáfíà Kristi kó mọ bá ọ gbé. Mo súre fún gbogbo ọkàn tó wò mí lákòókò yìí tí wọ́n sì gbọ́ mi. Ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó wọ̀ yín lára. Agbára Ọlọ́run ọ̀gá ògo kó gbé yín ró. Jésù tìkára rẹ̀ kó farahàn yín. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo kó gbọ́kàn yín là. Bí ẹ ti ń mọ Jésù, lórúkọ Jésù, èṣù ò ní borí yín. Ogun ọ̀run àpáàdì kò ní borí yín. Ntẹ wá jẹ́ láyé, ẹ ó jẹ́ dandan. Ògo tẹ gbé wáyé, ẹ ó rí lò. Gbogbo ẹ̀yin tẹ wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ó yá, ẹ máa fò fáyọ̀. Ẹ dìde kúrò lórí ìdùbúlẹ̀ àìsàn yín. Lára àwọn iṣẹ́ tí Jésù ń ṣe nìyẹn. Gbogbo àwọn wọ̀nyí ò nira fún Jésù. Ìwòsàn ọ̀fẹ́ ni lọ́dọ̀ rẹ̀. Ẹ mo gbàdúrà ìwòsàn kó wọ̀ yín lára lọ. Ó ní àlàáfíà mi lèmi fi sílẹ̀ fún yín, kì í ṣe bí ayé ti ń fi fún ni. Ẹ gba àlàáfíà Jésù. Olùdáǹdè yín, ó yá kó tú yín sílẹ̀. Ẹ olùràpadà yín tí ń ṣe Jésù, ó yá kó rà yín padà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Àtèmi àtẹ̀yin, ayọ̀ la fi la ọdún yìí já. Ọdún yìí yóò ní borí wa, àwa làwa ò rẹ́yìn ẹ̀. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ògo Ọlọ́run kó farahàn. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kó dá sí. Ká wà ní àlàáfíà, ká máa gbé ìgbé ayé ìyanu, kí a máa gbé ìgbé ayé ìtẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni ó rí o, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pè wá lẹ́yìn ètò. Àdúpẹ́ fún àánú àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ń rí gbà. Gbogbo yín pátápátá náà la mọ rírì rẹ̀. Títí di ọjọ́ 8 tá a tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi, pàápàá jùlọ lórí abala ìhìnrere náà. Orúkọ mi ò yí padà, bẹ́ẹ̀ ni Olúwa Akínyẹyẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ni atọ́kùn àti olóòtú ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Títí dìgbà náà tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé, bí Jésù kò bá tí ì dé, ẹ máa gbé ìgbé ayé àlàáfíà, ẹ máa gbé ìgbé ayé àìléwu kẹwàá títí dìgbà tí Jésù yóò wá kó wa gòkèrè ọ̀run tí a sì bá jọba ní ìkẹyìn. Ó dàbọ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.